Ẹ kọ́ tí bí kẹ́ bá mi send ẹ̀ sí àwọn mùsùlùmí Ìlọrin. Mi ò fẹ́ dáhùn sí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, bọ̀ máa dáhùn sí. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà ni. But ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tí wọ́n fi tẹ́ fi ṣe aṣojú yín lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti fẹ́ sọ ẹ̀sìn yẹn lẹ́nu. Ilé ayé tí a wà yìí, àtìtàn tó bá gba ọ̀bùn mọ́ra ló máa ń kún. Kìrìsìtẹ́nì gba ọ̀bùn mọ́ra ló fà tó fi kún fàyà lénìí. Ẹ ṣe ẹ̀sìn mùsùlùmí, ẹ mú àwọn ibi tó da nínú ẹ̀sìn mùsùlùmí, ẹ mú àwọn ibi tó da nínú ẹ̀sìn mùsùlùmí kẹ́ sọ ẹ̀ fún ayé. Ẹ má mú ibi tó worst nínú ẹ̀. Ibi tó worst ẹ̀ lẹ́ ń sọ. Ẹ lọ arrest ẹ, ẹ lọ pa, ó bú àlá, ó bú igbá. That is a worst part. Ẹnìkan ò kí ń gbèjà Ọlọ́run. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo, tó jẹ́ mùsùlùmí tòótọ́, tó bá bú ẹ gan, o ò gbọ́dọ̀ gbèjà ara ẹ. Ká máa sọ pé Ọlọ́run. Ìwọ tó bá jẹ́ pásítọ̀ òdodo, tó bá bú ẹ, o ò gbọ́dọ̀ gbèjà ara ẹ. Ìwọ tó bá jẹ́ aláwo gidi, tó bá bú ẹ, o ò gbọ́dọ̀ gbèjà ara ẹ. Nǹkan tó ń lò ẹ ló máa gbèjà ẹ. Ayé ò ní wá rí tiẹ̀ sọ. Ìwọ fúnra ẹ ló máa wá, lágbájá, mo ti ṣẹ̀ ẹ́, dáríjì mi. Láti ìgbà tí mo ti sọ̀rọ̀ sí ẹ làwọn màláìka ti ń lé mi kiri. Àwọn èèyàn Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ ti fẹ́ sọ̀rọ̀ ayé di táòtù, ẹ ti fẹ́ ká máa rí yín gẹ́gẹ́ bí criminal. And then ìwé tí ẹ kà ní Nàìjíríà, ah, kò yé mi o. Ènìyàn ṣẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ní kó máa gbé lọ sí Ìlọrin. Ṣé kò sí lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́ ni? Ṣé kò sí ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ni? Ṣé kò sí ilé ẹjọ́ lẹ́kọ̀ọ́ ni? Báwo lẹ ṣe modernize Nàìjíríà? Tí kókó bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn agbófinró wà lẹ́kọ̀ọ́, ìdájọ́ tó tọ́ wọ́n ṣe fún lẹ́kọ̀ọ́. Tí ìkókó bá ṣẹlẹ̀ ní Kwara State, lọ́ọ̀yà wà ní Kwara, adájọ́ wà níbẹ̀, ọlọ́pàá wà níbẹ̀. They will do the necessary things. Ìgbájú òun ló jẹ́ wípé kí ẹnìkan kúrò ní state ẹ̀ kó lọ state ẹlòmíì, kó lọ arrest èèyàn láì jẹ́ pé ẹnìyẹn pa èèyàn àbójalè. Àwọn ìlànà wèrè wo leléyìí? Níbo lẹ ti rí àwọn ìlànà wọ̀nyẹn? Ta ló la àwọn rules and regulation yẹn sílẹ̀? I don't understand this your constituency or constituency. I don't understand. Tí bá ń gbọ́ nǹkan míì ní Nàìjíríà, mi ò kò wù mí kí n máa sọ̀rọ̀ torí ó máa ń wà irritating fún mi. Ẹnìkan ṣẹ̀ ní Ọ̀yọ́ State, ọlọ́pàá wà lọ́yọ̀ọ́, adájọ́ wà níbẹ̀, lọ́ọ̀yà wà ńbẹ̀, everything wà ńbẹ̀. State yẹn lẹ máa fẹjọ́ ẹ̀sùn. Tẹ bá fẹjọ́ ẹ̀sùn state yẹn, ok, wọ́n á pè ẹni yẹn, nǹkan báyìí báyìí náà sọ pé o ṣe. Ìṣẹ̀lẹ̀ create Nàìjíríà láti máa fìyà jẹ àwọn ènìyàn. Tí ẹ bá gbé ènìyàn láti Ìbàdàn lọ sí Ìlọrin, ẹ fẹ́ lọ fìyà jẹ ni, kí àwọn èèyàn ẹ tún lè gbóúnjẹ láti gbé wá sí Ìlọrin, owó mọ́tò tó máa fi máa wá sí kóòtù. Ẹ wò yẹn, ẹ hànà níyìn ni, ẹ burú o. Are we an animals? Kí ló ta fi ń nira wa lára?
My problem with Nigeria is ẹni tó pa èèyàn, a ò rí tìyẹn rò. Àwọn tó ń bẹ́ orí ènìyàn, a rí tí wọ́n rò. Àwọn minor something tí ò ní láárí, tí ò ní túmọ̀, òun lè máa lé egungun sí, òun lè máa kàrámà. That is the reason why you see Ọba Solomon. Mi ò fẹ́ máa dáhùn sí ọ̀rọ̀ yín ní Nàìjíríà mọ́. Mi ò fẹ́ máa bá yín sọ anything because I see you as person that they don't know what they are doing. Mi ò rí wa gẹ́gẹ́ bí anọ́mà. Gbogbo wa ti ya wèrè. Everybody, all of us, a ò nọ́mà. Ìsojú wa ní kidnapper fi gbé ọrùn èèyàn sókè tó du. Sójà rí, ọlọ́pàá rí, president rí, governor rí, rep rí, everybody rí. Ẹni tó dún èèyàn yẹn báyìí, mi tí gbọ́ pé wọ́n arrest yẹ. Àwa la tún bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹ bá wà fáwọn tó kùn ún lẹ̀. Egungun wa ò le sí yẹn. Ẹ̀yin àfa àwọn yìí, ẹ ò bọ́ ìta kẹ́ protest fún yẹn, kẹ́ protest fún yẹn wípé, ah, àwọn tó ń pa èèyàn yìí, kí la fẹ́ ṣe sí? Ẹ jẹ́ ká jail wọn, ẹ jẹ́ ká pa wọn yẹn. Àwọn tó kàn wíìrì gbè lórí íńtánẹ́ẹ̀tì lásán tó ń wá nǹkan tó fẹ́ jẹ, òun ni egungun yín wá ń le sí. It's unfair. Ìwọ tó ní ọmọ lọ́mọ lára, ò lè rí àlàáfíà. People sì máa mú ojú ẹ, wùsùwùsù máa bò ẹ. Ẹ má máa ní èèyàn lára, kò dáa. Ẹ ní èèyàn lára gan ní Nàìjíríà, especially ẹni tó bá rí ṣe, tó bá lówó lọ́wọ́. Ẹ ti sọ ẹ̀sìn di cultist. Ẹ ti sọ ẹ̀sìn di ẹgbẹ́ òkùnkùn. Àwọn nǹkan tó dá nínú ẹ̀sìn mùsùlùmí pọ̀. Ẹ wà ẹ̀sùn yẹn fáyé. Ẹ sọ yẹn, ẹ sọ àwọn ibi tí Muhammadu ti ṣe nǹkan tó dá, ẹ preach ẹ̀ fáyé. Kì í ṣe kẹ́ ẹ máa fọlọ́pàá léra ayé every day. Ẹ ní sẹ́ni, you don't have job. You don't have job. When a nation is producing stupidity, that is the answer. Ṣé àwọn tó ń ṣe technology, ṣé àwọn tó ń ṣe ọ̀nà yẹn ṣe ló fẹ́ máa ráyè lọ́ máa farọ́pàá mú èèyàn kiri títì? Ló fẹ́ máa ráyè gbọ́ pé lágbájá kan bú mi, tẹ̀mẹ̀dọ̀ kan bú Muhammadu, ìkan bú Jésù, ìkan bú Ọya, ìkan bú kòkò bàbá ìsásùn? It's lack of jobless. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ lọ ṣe àtúnṣe, ẹ lọ ṣe àtúnṣe gan. You need a lot of àtúnṣe to do. Ẹ ti bà gbogbo Nàìjíríà jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń ṣe. Irú case Ta lọ́lọ́run yẹn nísìnyí, gbókàn tẹ̀ jẹ́ pé ọmọ yẹn ọmọ ẹran ni, ọmọ tó lọ́pọlọ ni. Torí mi fẹ́ dáhùn sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, torí kò mọ̀rọ̀ ẹ sọ. Yà gbókàn tẹ̀ jẹ́ pé kò lọ́pọlọ, a mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ló jẹ ná pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀. A mọ̀ pé orí ẹ̀ burú ná, pé kò lọ́pọlọ sórí, but ọ̀nà tẹ́ wá fi gbàgbé yẹn is a stupidity. You don't need it. Okay? Ọlọ́pàá wà ní Ìbàdàn, adájọ́ wà ńbẹ̀, police wà ńbẹ̀, everything wà ńbẹ̀. Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn ńbẹ̀, ọmọ yìí ṣe kan báyìí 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 báyìí. Ó yá, kí la fẹ́ ṣe? Ó yá, ẹ arrest ẹ. Ok, ó ti wá. Wọ́n ní ó ṣe kan báyìí, wọ́n ní ó ṣe kan báyìí, wọ́n ní ó ṣe so ó jẹ̀bi. Ó lóun jẹ̀bi. Nǹkan tó bá tọ́ sí ẹ ṣe fún náà. Instead of kẹ́ wá gbé láti Kwara, láti Ìbàdàn lọ sí Kwara to go and do what? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà is a slap to Oyo State. Tèmi mọ̀ bí tẹ́ ti rí mentality yín. Ìjọ wo ni àwọn ará Ọ̀yọ́ wá gbéyàn láti Ìlọrin rí? Ìjọ wo ni pastor ẹnìkan lọ láti Lagos State tó lọ arrest èèyàn láti Ìlọrin Wípé torí pé ó ń bú Allah, torí pé ó ń bú Jésù, àbí torí pé ó ń bú ìṣẹ̀ṣe. Ẹ wàásù nǹkan gidi, ẹ wàásù nǹkan gidi tí mùsùlùmí. Ọ̀rọ̀ àwọn alukuran verses kan wà tí ẹ bá ń gbọ́, inú yín máa dùn láti ṣe mùsùlùmí. Ṣùgbọ́n hooligans tó wà ń bẹ̀lẹ̀ ń wàásù ẹ̀ fún ayé. Nígbà bí ó ṣe ṣẹlẹ̀ lánàá, mo rí àwọn àfáà gan tó ya jáde bí oyin, bí ẹhànnà. Ẹ olóyè Sunday Igboho yẹn, wọ́n gbọ́dọ̀ arrest ẹ̀, wọ́n ti ṣàbòsí. Ojú yín náà ti pa gbogbo àgbáyé tán, ẹ̀rí kankan sọ nígbà yẹn. You are a useless human being. You are jobless. You have job, man. Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ máa nira àwọn èèyàn lára? Kí lẹ fẹ́ gbà ń bẹ? Ẹ wà ẹ̀sùn, ẹ ṣe wáàsí gidi. Ìjọ wo lẹ gbọ́ pé bàbá yìí, kí ló kọ bàbá tó kú lọ́jọ́ mẹ́ta yìí, bàbá Bello? Ìjọ wo lẹ gbọ́ pé wọ́n máa ń fọlọ́pàá lé èèyàn kiri títì? Ṣé wọn kì í bú bàbá yẹn? Ẹ̀yin àfáà gidi tẹ̀sí wà, ẹ pé àwọn ẹ̀hànà tó wà nínú yín yìí, wọ́n fẹ́ bà ẹ̀sìn yín jẹ́. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n sí ọ̀dà. Ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn gidi ni, ẹ̀sìn tó dáa ni. Ẹ má yẹ káwọn kan bà iṣẹ́ yín jẹ́ náà. Wáàsí la máa ń gbọ́ lẹ́nu bàbá Bello all the time. A bá àwọn ìjọba sòótọ́ ọ̀rọ̀ sọ pé nǹkan tó ń ṣe kò dáa. Báwo lẹ ṣe irú níbo lẹ́yìn ti rí àwọn àfáà àti tiyín yìí báyìí? Hmm? Go and stop all this nonsense. We are ojú ti là, ojú ti là. This is 2026. Ojú ti là. Ẹ ní sẹ́ ẹ ní anything. Ibi tẹ́gungun yín ti lé, ẹ lọ arrest ẹ. Ẹ ń gbowó ń bẹ̀ ni. Are you collecting money there? Don't need it. Wọ́n bú Ọlọ́run ẹ, jẹ́ kọ́lọ́run ẹ jà fún ara ẹ. Tó bá yẹ pé Ọlọ́run gidi ni. Tó bá bú Ọlọ́run mi, jẹ́ kọ́lọ́run mi jà fún ara ẹ̀. Tó bá Ọlọ́run gidi, ṣe tí wọ́n máa ń gbèjà Ọlọ́run ni? Wọ́n bá bú ẹ, tó bá jẹ́ èèyàn Ọlọ́run, jẹ́ kí ẹ̀mí tó ń gbénú ẹ kó gbèjà ẹ. Anybody ò lè pa ẹnìkan. We are just deceiving ourselves. Okay? Ẹ wo àwọn bàbá ẹlẹ́bùrú ìbọn yẹn. Ìgbàkigbà tí bá ti rí bàbá yẹn, inú mi máa ń dùn sí bàbá yẹn. Kí ló fà á tí inú mi fi máa ń dùn sí? Wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ ni. Tí bá máa wo fa bàbá ẹlẹ́bùrú ìbọn yẹn, oníṣẹ̀ṣe ni bàbá yẹn. Wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Nínú gbogbo àwọn mùsùlùmí tó wà ní Nàìjíríà báyìí, ẹnìkan péré mo rí nínú wọn. Mo dẹ̀ máa sọ all the time. Tí mo rí wípé ẹ̀sìn yẹn yé, ó yé nínú, ó yé níta. Òun ni àfáà tó máa ń pè ní ẹ̀bùn Olúwa yẹn. Mi ò mọ̀ rí, mi ò rí rí, but wáàsí ẹ̀, iyì ẹ̀ máa sí. Ó ní àwọn àfáà kan tí mo like tẹ́lẹ̀, but lọ́jọ́ mẹ́ta yìí mo tún gbọ́ wáàsí wọn. Wọn ò fẹ́ ṣe àwọn àfáà, wọn ò dẹ̀ fẹ́ gbèsè yìí ṣẹ̀ sí. Wọ́n sì gébé, wọ́n sá kiri, wọ́n wà láàárín méjì. Mo ń wò wọ́n báyìí pé mi ò rí wọn. Mo ṣe báyìí, ìwọ yìí, ìwọ yìí àfáà, àfáà ṣekúnṣẹyẹ. Ṣé èèyàn lọ́ọ́ máa ṣekúnṣẹyẹ ni? Ẹ tẹ bá fẹ́, tó bá mọ̀ pé o fẹ́ máa sòótọ́ sòótọ́ tán, tó bá mọ̀ pé o fẹ́ gbèsè yín mùsùlùmí ẹ, máa gbèsè yín mùsùlùmí ẹ. Tó bá mọ̀ pé o fẹ́ gbèsè yín ṣẹ̀ṣẹ̀ ẹ, gbèsè yín ṣẹ̀ṣẹ̀ ẹ. Má máa ṣekúnṣẹyẹ, má máa yà lọ díẹ̀ kó tún padà. Ẹ lọ gbọ́, tẹ bá ẹ̀yin tẹ bá fẹ́ gbọ́ èhìn rere, tẹ bá fẹ́ gbọ́ wáàsí, tẹ bá fẹ́ gbọ́ wáàsí, ẹ lọ fọ́lọ̀ ẹ̀bùn Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run, ẹ̀bùn, bóyá ẹ̀bùnú, ẹ̀bùn Olúwa náà ń pè ní àfáà yẹn, ọmọ kékeré ni. Wáàsí ẹ̀ kò ní ta bá anybody, everybody máa fẹ́ gbọ́. Kì í ṣàwọn ọmọ ẹran tó ń kóra wọn sórí íńtánẹ́ẹ̀tì tó ń gbóògà tó ń ranjú hàn bí ẹ̀hànà.
Ojú wọn gan ti jọ ti kidnapper already. Tó bá ti ń wo ojú wọn, àti mọ̀ pé ojú àwọn eléyìí, wọ́n máa gbé èèyàn káwọn eléyìí. Wọ́n wàá máa sọ, àwọn máa ranjú hàn hàn hàn. Ayé èkìlá apànìyàn ní ẹ̀ ń sí èrè ni. Kí ló ń gbénu yín? Kí ló fa ogun rárá àdá tẹ́ ń ṣe gan-an? Who are you people? Sẹ́yìn lè kọ́ lẹ́ máa kọ́ ṣe mùsùlùmí ni? Àwọn bàbá alákú bàbá yín, wọ́n ti ṣe mùsùlùmí kó lóde pẹ́ délé ayé náà. Wọ́n palẹ̀ ayé run náà. Ní 20 years, 20 years, 10 years ago, let's say 20 years ago, okay, ká tẹ̀ gbé wá sílẹ̀ díẹ̀, let's say 10 years ago, àwọn èèyàn máa sọ fún wa wípé a fẹ́ lọ sí ìlú Ìlọrin, ìlú àwọn àfáà. Tẹ bá gbọ́ àfáà nígbà yẹn, ẹ̀rù ìjì gan máa mú ẹ, ẹ̀rù máa bà á. A fẹ́ lọ rí àwọn àfáà. A rí ìlú yẹn gẹ́gẹ́ bí ìlú Ọlọ́run, ìlú àlá, ìlú tí wọ́n ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run ń gbọ́. Mi ò láyé ìgbà yẹn, a ò gbọ́ wípé àfáà kan gbógun toríṣẹ̀ṣe, a ò gbọ́ pé oníṣẹ̀ṣe kan gbógun ti àfáà, a gbọ́ pé àfáà kan gbógun ti Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì gbógun ti àfáà. Ayé ìgbà tí a ń sọ yìí, tí mo bá fẹ́ ṣe èkó sí mọ́sálásí, Kìrìsìtẹ́nì á lọ, babaláwo á lọ. Tó bá fẹ́ ṣe nǹkan ní ìṣẹ̀ṣe, mùsùlùmí á lọ, babaláwo á wá, everybody á lọ. Kí ló dé? Are you God? Oh, nasapa. Ẹ kì í ṣe dandan kéèyàn wá ìhùwà wèrè kó tó dìpọ̀ máa lówó náà. You don't need it. You don't need, ẹ need àti hùwà wèrè kẹ́tù lówó. Àwa yìí lówó lọ́wọ́ náà, a ò kàn láìkì ìgbéraga ni. Àbẹ́gbọ́gbọ́ ọba Solomoni fọlọ́pàá gbé èèyàn rí ni. Ẹ mọ nǹkan táwọn èèyàn fojú mi rí lórí íńtánẹ́ẹ̀tì ni. You don't need it. Nǹkan tó máa fìyà jẹ wà nínú mi, mi ò ní ìdàtí báyìí sọ anything. Okay, so please, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ wà ẹ̀sùn, ìwà ẹ̀sùn wà nínú Àlùkùránì. Ẹ̀bùn Olúwa pọ̀ lórúkọ máa nìyẹn. Ẹ wà ẹ̀sùn, àwọn ìwà ẹ̀sùn wà nínú Àlùkùránì tó jẹ́ pé èèyàn máa gbọ́, tó jẹ́ pé wàá ronú, wàá think. Kò sí ibi tí nǹkan tó da ò sí o. Nǹkan tó da wà nínú ẹ̀sìn mùsùlùmí o, àfi tá a bá fẹ́ máa ṣàbòsí o. But àwọn nǹkan tí ò da ni wọ́n ń promote nínú ẹ̀. Nǹkan tó da wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, àfi tá a bá fẹ́ máa ṣàbòsí. Ṣùgbọ́n nǹkan tí ò da làpọ̀lọpọ̀ ń promote. Nǹkan tó da tó dìbò wà nínú ìṣẹ̀ṣe, ṣùgbọ́n nǹkan tí ò da là ń promote. Ẹ jẹ́ ká fi eléyìí tó da yẹn sílẹ̀, ká fèsì àwọn nǹkan tó da ń bẹ̀ náà. Why? Ní o mùsùlùmí o, wọ́n fẹ́ arrest ẹnìkan o, wọ́n fẹ́ pa ẹnìkan o, wọ́n fẹ́ kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọlúwàbí la pera wa. Ẹ jẹ́ ká modernize ẹ̀sìn wa yìí. Ó lágbára o. Ẹ jẹ́ ká modernize ẹ̀. Wàhálà ẹ ti fẹ́ pọ̀ jù. Àwọn èèyàn ń kégbe, ìjọba ò lè dá sí, kíní ìjọba ò lè dá sí, torí ẹ̀sìn ní àwọn ìjọba ń jẹ. Kò sí nǹkan tí ìjọba fẹ́ dá síbẹ̀, because bí ìjọba bá gbèsè ẹ̀yìn Kìrìsìtẹ́nì sìn, tó bá fẹ́ dìbò 2027, àwọn mùsùlùmí ò ní dìbò fún wọn. Tíjọba bá gbèsè ẹ̀yìn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì ò ní dìbò fún wọn. Ìkọ́ tí ìjọba fásá fún, kì í ṣe pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ìjọba mọ̀ wípé Nàìjíríà ti dàrú, ó mọ̀ pé wọ́n ti fẹ́ fi ẹ̀sìn ba ayé jẹ́. Olóyè Sunday Igboho, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbá o. Ẹ ní rí ìdààmú, ẹ ní kánjú kú. Ẹ gbogbo ìròyìn ní rere sí ilẹ̀ Yorùbá, ó máa wá sí ìmúṣẹ o. Ṣẹ́rí olóyè Sunday Igboho yẹn is a nice man. Is a nice man. Is a nice man. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lolóyè Sunday Igboho ti sọ fún mi pé òun fẹ́ wá ké mi lẹ́kọ̀ọ́. Mi ò fún wọn lésì o, Torí pé kí ni owó báwọn ti fẹ́, kí ni mo fẹ́ fi gbà wọ́n lálejò? Níbo mo ti fẹ́ rówó? Níbo? Who am I? Ta ni mí? Ọba Solomoni àmà drive wá sẹ́kọ̀ọ́ àwọn agbèyẹ yìí sà, mi ò fún wọn lésì. Owó mo fẹ́ fi gbà wọ́n lálejò, èlò ló wà lákàntì mi? Mi ò ní wọ́n kọ̀bọ̀. He's a nice man and very humble man. So man nìyẹn, òpó kan wọn, òpó kan ni wọ́n nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ń gbógun ti man nìyẹn, ẹ̀ ń gbógun tira yín ni o. Ẹ̀ ń gbógun tira yín ni o. Ẹ má gbógun ti Sunday Igboho o. Olùgbàlà yín ni lọ́la o. Ẹ mọ̀ pé ó pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ nípa man nìyẹn, ó pẹ́ tí mo ti ń back man nìyẹn. Èèyàn gidi ni man nìyẹn o. Kì í ṣe onímọ̀tara ẹni nìkan o. Ó ní owó tó lè fi jókòó sáàyè ẹ̀ tó ní ta sí anybody o. Ẹ̀rí mọ́tò tó wà nínú ilé ẹ̀ o, kì í ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí o. Ó jẹ́ ẹni àìmọye olówó tẹ ní Nàìjíríà tí ò rí ti yín rò bó báwọn kẹ́ kú dànù, kò kàn o, kò kàn yín, kò kàn wọ́n o. Sunday Igboho èèyàn gidi ni o. Èèyàn ò kì í wà kó má níbi tó kùn sí o. Ẹ má jẹ́ kí àwọn àtọ̀húnrìnwá kan kó máa ṣẹ́ǹjẹ ọkàn yín o. Sunday Igboho òpó kan ló jẹ́ nílẹ̀ Yorùbá o. Ẹ má fi bá anybody ṣeré o. Ẹni àfáà tó bá ti ń bú Sunday Igboho, ẹ wọ díẹ̀ mú ẹ kẹ́ máa ṣépè fún, because àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nìyẹn, àwọn àrìnwọ̀ ilẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n wá from nowhere, wọn lórí irun bí. Ok, òòṣà ò kì í ṣèyàn kékeré o. Ẹni akẹni o wípé lọ jẹ́ lọ sí olùgbàlà àwọn ènìyàn o. Who is Tani Ọlọ́run? Ẹ wo bó ṣe dúró tì í. Nǹkan tó ń pè ní èèyàn nìyẹn, nǹkan tó ń pè ní iṣẹ́, nǹkan tó ń pè ní iṣẹ́ ìránṣẹ́ nìyẹn, nǹkan tó ń pè ní èèyàn Ọlọ́run nìyẹn. Kì í ṣe èèyàn Ọlọ́run tó ń fi ọlọ́pàá halẹ̀ mọ́ ènìyàn. Kì í ṣe ènìyàn Ọlọ́run tó máa oppress àwọn ènìyàn tó yẹ pé wọn ò lówó lọ́wọ́. Àwọn tó kó jàlábíà sórí tí kò sọ pọlọ ń bẹ̀. No! Well, if you are a man of, tó bá jẹ́ ènìyàn Ọlọ́run, wo gbọ́dọ̀ máa ṣe nǹkan láti fi múnú àwọn èèyàn dùn, àwọn tó bá wà nínú ìdè láti tú wọn sílẹ̀ ni. Kì í ṣe láti máa fi bà àwọn èèyàn nínú jẹ́, láti máa fi kó bá àwọn ènìyàn, láti máa fi pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún. No! Nǹkan tẹ́ ń jà lé lórí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ kọ́kọ́ bú, ẹ máa bú eléégún, ẹ máa bú Ọya, ẹ máa bú igbá, ẹ máa bú kòkò bàbá ìsásùn. Àwọn bàbá yẹn ń wò yín níran. Àwọn ọmọ dẹ̀ dé, wọ́n dẹ̀ láwọn fẹ́ gbẹ̀san. Wàá dẹ̀ máa bú wọn, wàá dẹ̀ máa bú ẹ. Kó ló kà kú jókòó sílé ẹ. Èwo ni face to face pé ẹ fẹ́ para yín? Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tẹ bá wá pa tán sí, kí lè rè yín? Ok, tẹ bá pa tán, tẹ bá pa ẹ̀ sìn, o tẹ bá pa ẹ̀ sìn, ṣé ẹlòmíì ò ní tún dìde? Èèyàn mélòó lẹ fẹ́ pa? Àwọn máa ṣépè sọ́ra wa títí ayé ni. Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, ìṣẹ̀ṣe wọn ò lè rẹ́. Ìdí tí wọ́n fi lè rẹ́ ni wípé business kan làwọn mẹ́ta ń ṣe. Olúkàlùkù fẹ́ tajà ni. Tẹ bá dé Òyìnbó, ẹ wá rajà mi o, èmi ní kinní kan o, ọjà mi ló nice jù, ọjà mi ló gùdù jù. Olúkàlùkù ṣèpolówó ọjà ni. Kò sẹ́ni tó gbogbo apáta onírọ́ àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe. But ìgbàgbọ́ orí wọn ni wípé láì jẹ́ wípé wọ́n bú ẹnìkan, ọjà tí wọ́n ò lè tà. Láì jẹ́ pé wọ́n bà tẹnìkan jẹ́, ọjà tí wọ́n nìkan. Olúkàlùkù máa ṣépè lọ́nà, olúkàlùkù máa bọ́ ẹnìkejì ẹ̀ lọ. Tó bá sọ pé orí Ọlọ́run mi yí, màá ní orí Ọlọ́run tiẹ̀ náà bàjẹ́. Kò jẹ́ kó dìjà. Olódẹ̀ẹ́dẹ̀ mú kankan kankan kankan. Yorùbá fẹ́ pa Yorùbá, Yorùbá ń gbógun ti Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí àwa ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká modernize ẹ̀sìn tiwa. Ẹ jẹ́ ká modernize ẹ̀ kó nítumọ̀. Kì í ṣe ká máa ṣe ẹ̀sìn bí o lè o pa bí o bá o bù lẹ́sẹ̀. Kí ló dé? It's not supposed to be like that. Okay? Gbogbo àwọn kan rádaràda wọ̀nyí, ó wà irritating fún mi ló fà tí mi fi máa ń dá sí. So àtúndúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan sí. Ẹ Ọlọ́run fún yín sí o. Ẹ olóyè, tẹ́ bá wà lórí láìní, mo mọ̀ pé ẹ máa gbọ́, àwọn ọmọ yín máa send ẹ̀ sí yín. So Kò tí ì sí, mi tí ì rí ìrùn ẹkùn ní Ìbẹ̀jú Lẹ́kì o. Ẹ tí ìrùn ẹkùn bá ti dé Ìbẹ̀jú Lẹ́kì, èmi náà fẹ́ join ìrùn ẹkùn. Ẹ èmi náà fẹ́ lọ join, èmi náà fẹ́ join ìrùn ẹkùn because mo like òtítọ́. Mo dẹ̀ lè gbé ìbọn, mo lè fàyà gbọ́ta. Èmi tó jẹ́ pé ẹkùn lèmi, mi máa gbádùn. Ìgboro mà lèmi ńlá, ìgboro ńlá mà lèmi tẹ́lẹ̀. Èmi ìgò ló mà ya ibi a máa ń pàgò kiri tẹ́lẹ̀ ni ìgò máa rí. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè mà lélẹ̀. Ìgboro ńlá mà lèmi tẹ́lẹ̀. Ó mà ṣe o, ẹ má ṣe ó pọ̀ ńlẹ̀ o. Ẹ èmi náà fẹ́ join ìrùn ẹkùn. Mi ì tí ì rí ìrùn ẹkùn ní Ìbẹ̀jú Lẹ́kì o. Ẹ tó bá dé Ìbẹ̀jú Lẹ́kì, ẹ jẹ́ kí n gbọ́, tó dà káwa náà lè join. Ẹ because gbogbo apáta a gbọ́dọ̀ máa jà fún òtítọ́. A gbọ́dọ̀ jẹ́ kí ìlú wa dá. A má máa kò dá ká máa gbógun tira wa rárá àtọ̀. Tẹ̀yin ará Ìlọrin, tẹ bá believe wípé òkè ẹ̀ kìí ṣe Yorùbá, ẹ dúró lọ́tọ̀ bọ̀. Kí ẹ máa wá láti Ìlọrin, kí ẹ máa gbé èèyàn ní Èkó, kí ẹ máa lọ gbé èèyàn ní Ìbàdàn, ìgbà tí ni fún state yẹn. But bóyá àwọn governors yẹn, bóyá wọn think ẹ, bóyá wọn ò rò, I don't understand. Láì jẹ́ pé èèyàn kan pa èèyàn ní state yẹn, láì jẹ́ pé ènìyàn jalè, láì jẹ́ pé ènìyàn dófàdíyà, ẹnìkan kò máa wá from north, from láti state yẹn láti wá máa kó èèyàn ní state yẹn. Kí lẹ governor lé? It's not supposed to be like that. Why tẹ́nìyẹn máa, why kan tẹ́, why tẹ́yẹ̀ kan máa ṣe wá láti state yẹn tó máa pàṣẹ pé wá mú èèyàn láti state yẹn tí ò dẹ̀ mọ́ pa ẹ̀? Nítorí ẹ gbọ́dọ̀ wo kíní ẹ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ rò dáadáa. It's not supposed to be like that. Ẹ tó bá ṣẹ̀, ẹ lọ fẹjọ́ ẹ̀sùn ní state yẹn. Tó bá máa yọwọ́ òfin, kò síbi tí ọwọ́ ìjà ìjọba ò dé. Ẹ lọ sí state yẹn ni ẹ fẹjọ́ ẹ̀sùn, nǹkan báyìí la fẹ́ kó ṣẹlẹ̀. Tó bá gbé dé court, kò possible. Gbogbo kan ló wà nínú ìwé òfin. Ẹ tó bá ṣe nǹkan báyìí, ìdájọ́ wo ló tọ́ sí? Ṣùgbọ́n ẹ fẹ́ wá gbé lọ sí ibi tí ẹ máa ti lè ṣèdájọ́ tẹ̀yin fẹ́. It's unpolite. Bí ìtẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ ni. Ẹ fẹ́ gbé ọmọ yẹn lọ sí ibi tí ìdájọ́ máa ti pay yín. Don't like, you don't need it. Ìgbájú ni fún state tó bá ṣẹlẹ̀ sí, ìgbájú ni fún ọba ìlú yẹn. Ẹ fẹ́ gbé ènìyàn lọ sí ibi tẹ́ máa ti ṣe ìdájọ́ tẹ́ ẹ fẹ́. Ìṣe ló dàbí ìgbà yìí sìn kí Kìrìsìtẹ́nì ṣẹ̀, ẹ kí mùsùlùmí ṣẹ̀, kí wọ́n wá ní kí wọ́n lọ gbé wá ní ilẹ̀ Ìgbò. Tẹ́lẹ̀ mọ̀ pé ìlú àwọn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Ìgbò, ìdájọ́ wo ló fẹ́ ṣe fún bẹ́ẹ̀? Ìdájọ́ tó tẹ́ wọn lọ́rùn náà máa ṣe fún, kì í ṣe ìdájọ́ òtítọ́. Tẹ́ bá fẹ́ ṣe ìdájọ́ òtítọ́, tó bá ṣẹ̀yìn, ẹ fẹjọ́ ẹ̀sùn ní state ẹ̀, nǹkan báyìí lọmọ yín ṣe, nǹkan báyìí lọmọ yín ṣe, nǹkan báyìí lọmọ yín ṣe. A dẹ̀ fẹ́ fẹsẹ̀ òfin tọ̀. Kó tó di pé máa lè máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn, bóyá ènìyàn pa èèyàn, bóyá ó jalè, bóyá ó dófàdíyà. So ẹ̀yin governor Sanwó-Olú, Adeleke, Ayédatiwa, kí ló kọ governor Ọ̀yọ́ yìí, Ṣèyí Mákindé, Dàpọ̀ Abíọ́dún, ẹ má máa gbárùn kan báyìí láàyè máa o, kì í ṣe nǹkan tó dáa o. And then ẹ má fi ọwọ́ sínú pé kí a máa nira wa lára lórí ìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn máa wà for life ni o, because ọjà kan náà jọ ń ta o. Kò sẹ́ni tó lè parí ìjà olóṣèlú o. Ọ̀rọ̀ ẹ̀sìn dàbí ọ̀rọ̀ òṣèlú ni o. Ìjà olóṣèlú, olóṣèlú máa búra wọn títí life ni o. PDP, APC, wọn ò ní rẹ́ o, ṣùgbọ́n tó bá jà láàárọ̀, wọn á rẹ́ lọ́sàn-án. Ṣùgbọ́n wọn jọ máa ń ṣe meeting papọ̀. Tinubu lè gbé mic sí kó bẹ̀rẹ̀ sí bú Àtíkù, Àtíkù lè gbé mic kó bẹ̀rẹ̀ sí bú Tinubu, torí business kan náà jọ ń ṣe. Ẹ̀sìn, wọ́n máa búra wọn, kò sí bó ṣe fẹ́ ṣe, because Bíbélì tako Quran, Quran tako odù Ifá, odù Ifá tako Quran, odù Ifá tako Bíbélì. Wọ́n máa búra wọn.
Kí ni wọ́n pè lébùbú? Èbúbú ti bẹ̀rẹ̀ láti bí pé ẹ kí Ọlọ́run pa èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ jẹ́ ká kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ó wà ní Bíbélì wa. Tó bá dẹ̀ ti ń dárúkọ èṣù, o ti ń dárúkọ daddy tèmi, torí ọmọ èṣù lèmi. So ìgbà tó dẹ̀ ti sọ bẹ́ẹ̀, èmi náà lè kọ wípé jẹ́ ká kọ àlá àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. That's it. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ máa máa búra yín ni. But tẹ bá ṣe ń búra yín kàdánkàdá, ṣé ẹ rí ọmọ tó ń pè ní Ta lọ́lọ́run yẹn, ìyẹn ọlọ́pọlọ ná, kò mọ bó ṣe ń sọ̀rọ̀. Tá bá fẹ́ sọ reality, tí a bá fẹ́ ṣàbòsí ni o. So olóyè Sunday Igboho náà ni mo tún bá yín sọ yìí. Ẹ pé tí o bá ń ja ìjà fún òtítọ́, jẹ́ kí mú ẹ̀kọ́ ilé pẹ̀lú, mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, mọ bó ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Kì í sì wọ nìkan ló ń sọ̀rọ̀ tá ń sọ yìí náà. Ok, ẹ mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà, ọ̀rọ̀ tí ò dáa ni, ọ̀rọ̀ tí èèyàn máa gbọ́ tí inú máa bí ni, inú máa bí ènìyàn. Ẹlòmíì kẹ́ wà kó dẹ̀ mọ bó ṣe ń control ìbínú. Ok, so ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bá wí. Lóòótọ́ òtítọ́ ló ń jà fún, but òtítọ́ tó ń jà fún yẹn, o ò ní àgbékalẹ̀ gidi, o ò mọ bó ṣe ń sọ̀rọ̀. Kì í dẹ̀ ṣẹjọ́ ẹ. Ó ṣeé ṣe kó máa kọ́ ẹ ní kékeré kó má gbẹ̀kọ́. Kọ́ bó ń ṣe máa sọ̀rọ̀, ẹnu ẹ ló ń fìyà jẹ ẹ́. Kì í sì wọ nìkan ló máa kọ́, kì í sì wọ nìkan ló máa kọ́ kọ́, kì í sì wọ nìkan ló máa kọ́ sọ̀rọ̀. Irú èyí, ẹnu wa lẹ ti, àwa la bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín sí gbòòrò sí, èmi ni bàbá yín, whether you like it or not. Èmi ni daddy yín. Èmi làwọn ọlọ́pàá, èmi làwọn mùsùlùmí kọ́kọ́ arrest, but wọ́n arrest mi, wọ́n ṣe wá arrest èyí, wọ́n kọ invitation. Kí ni mo dẹ̀ sọ nígbà yẹn? Mo ní kó lọ wá jáde ibi tó wà nínú àlùkòrán. Nǹkan tó ń pè ní ẹ̀kọ́ nìyẹn. Mi ò bú anybody now. Kò sí anybody tó máa sọ pé mo bú òun. Ẹ lọ wá jáde ibi tó wà nínú àlùkòrán wípé kó máa kírun ẹ̀ márùn-ún. Wọ́n dẹ̀ lọ competition against mi wípé mo fẹ́ da omi àlàáfíà ẹ̀ lóru. Àwọn ọlọ́pàá dẹ̀ pè mí ní zone 2. Mo dẹ̀ ṣàlàyé fún wọn wípé ok, ọlọ́pàá yẹn sọ point kan. Ó ní tí n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí mo sọ lọ yìí sí, tí wàhálà bá ṣẹlẹ̀, pé kí lè rè mí? Mo ní kò sí. Mo ní but èmi like máa sọ òtítọ́. Wọ́n ní kí n fọgbọ́n sọ. Ẹ rí pé mo adjust. But wọ́n sì wọ́n ti gbé ẹ lọ sókè kúrá ẹ̀ kan, o tún dé, o tún bẹ̀rẹ̀ wèrè again. Rubbish ẹ ti pọ̀ jù. Mi ò kí ń gbè sẹ́yìn rubbish, mi ò kí ń gbè sẹ́yìn rádaràda. Ok, kì í sì wọ́n nìkan ló sọ òtítọ́ yìí, àwọn tó sọ pọ̀.